Ìfálà mẹ́kù nírun àǹbọ̀rí alára àmúkùrù karùn-ún àǹbọ̀rí èṣù. Ìfá nígbàmígbàmí là á gbà ẹnìkan ìgbà mísẹ̀mí rò. Ọ̀kan ló dífá fún alára níjọ́ tí ń jà kọgun ilé alára. Ọ̀kan ló dífá fún ajérò níjọ́ tí ń jàjérò òkè jérò. Ọ̀kan náà ló dífá fún ọwọ́ àràǹgbọ́n àga níjọ́ tí ń jẹlẹ́mọ̀ sọ́ọ̀ràn. Wọ́n ní bò ní ó ṣe pẹ́ níbẹ̀ tí ò ṣe ní báwọn kún kékeré, gbogbo wa àní báwọn kún kékeré o. Wọ́n ní kí n mú èsúrú kí n fi sú ikú lójú, kí n mú èmìnà kí n fi kokú lójú pàràpàrà. Wọ́n lẹ́nu Ìṣọ̀lá Akẹ́mi ó lékeka, wọ́n ní mo dewé amú kan lónìí o, ọ̀nà ọ̀run kan ó jùbò èèwọ̀ òrìṣà mọ̀rìwò ọ̀pẹ̀ kì í bá wọn yọ̀wọ̀n ọ̀sán gangan o. Àtàwọn tá à ń ṣètò àtẹ̀yìn olólùfẹ́ wa lẹ́ ẹ̀ní bá wọn yọ ọ̀run ọ̀sán gangan o. Ẹkú ilé, ẹkú dédé àkókò ilé lẹ́bọ̀wà, ilé òní lẹ́yìn ọ̀nà lẹ́bọ̀wà ọ̀nà òní nàyìn o. Mò ó tún ti gbé dé ohun tí mo mọ̀ ẹ́ jẹ́ rèé òní láyà àjẹjọ rèé tá à ń tàta pẹ́sẹ̀ lórí ètò tí mò ń sọ wípé tí Kristi bá fa bíbọ̀ ẹ̀bọ̀ sẹ́yìn wípé àátọ́ láǹfààní àti pàdé lórí ètò tá a pè ní ìlera ní ẹsẹ̀ kùkú, èyí tó máa wá sójú ìwòran yín lójú ẹ̀rọ móhùnmáwòrán ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tá a ta kàn mọ́lẹ̀ sí òpópónà tó lọ sí ìlú Ìbòkun, ilé àwí òkè baálẹ̀ lóṣogbo la láǹfààní àti kẹtẹ̀ǹfẹ̀ sí i. Ẹ má jẹ́ ń tàn yín, sẹ́mẹ́ǹtì ìdòlẹ̀ ń mì lọ́pọ̀lọpọ̀. Ẹ kú ilé o. Wípé mo ti ẹ̀tọ́ láǹfààní àti wádìí tèní ògùnmọ̀ ní fún orúkọ rẹ̀ Elédùmarè, ọba tó ní agbára lórí gbogbo ẹni tí ń pera wọn ní alágbára, ọba tó yẹ pé tó bá pa kò sẹ́ni tó lè jí, tó bá wá lẹ́nìkan ò ní kú, ìrí baba ńlá kú ẹnìkan tó lè parú èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ọmọ lágbára àpọ̀, ìwọ tí irun orí mi bá jẹ́ 1 billion, ìwọ ní í ṣe bẹ́ẹ̀. Tí ahọ́n mi bá jẹ́ déédéé irun tí ń bẹ lórí mi ni ìmọ̀ máa fi fìyìn fún ọ ní, torí pé ìwọ ló mú mi jáde láàrin àwọn òkú tó sì sọ mí di alàyè tí mí tí mì láàkó yìí. Mo gbóṣùbà fún ọ. Ẹ wò ó, tá a bá débi iṣẹ́ báyìí ṣíṣe là á ṣe é. Àgbà ọ̀lẹ lẹni tó débi ẹ̀yìn tí ò bá wọn síbẹ̀. Lórúkọ àwọn tí wọ́n dúró tì wá lọ́sọ̀ọ̀sẹ̀, lórúkọ àjọ OSHIA, Ọ̀ṣun Health Insurance Agency, tí wọ́n gbé ètò kadánítà ń pè ní OHIS, èyún Ọ̀ṣun Health Insurance Scheme. Àwọn ni wọ́n gbé ètò yìí pé gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun àtọmọ àtàrí tó wà nípínlẹ̀ Ọ̀ṣun yìí pé a gbọ́dọ̀ ní àǹfààní sí ètò ìlera tó gbójú owó pẹ̀lú owó péréte. Téèyàn bá ti ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú wọn, èyí tọ̀hún wọ́n ìṣù káàdì fún yóò máa mú lọ sílé ìwòsàn tó bá fọwọ́ ara èèyàn bẹ́ẹ̀ lé ìwòsàn ìjọba ni tàbí taládàáni tó bá wà ní àrọ́wọ́tó irú ẹni bẹ́ẹ̀, yóò sì láǹfààní àti gba ìwòsàn fún odidi ọdún kan nígbà tí bá ti ń kẹ́fẹ́ wípé ara fẹ́ máa ṣe díẹ̀ káàtó. Kí wàá lódò tó rú ẹ̀ la fi ń pè ẹ̀yin tó rí ṣẹ́gi ọ̀là fún láwùjọ yìí pé bí wọ́n ti ṣètò yìí tó jẹ́ pé owó pínísín báyìí làwọn èèyàn ń ṣe síbẹ̀ sí ni wọ́n ń san síbẹ̀síbẹ̀, àwọn nǹkan bẹ tá à ń pè ní kò rọ́wọ́ họrí tó jẹ́ pé wọ́n tún lágbára àti rí irú owó yìí. Ẹ̀yin tó rí ṣẹ́gun ọ̀là fún láwùjọ, ẹ ràn àwọn èèyàn tó kù díẹ̀ káàtó lọ́wọ́. Tó o bá dá sí i, bóyá orí kan tàbí orí mẹ́rin nìwọ́n láǹfààní àti ṣe ìforúkọsílẹ̀, o ti dá sí ìgbáyé gbádùn wọn nu. Elédùmarè lọ́ba tí sàn yẹn lẹ́sàn yóò sì sàn ọ́. Bàbá mi á ní kò sí tí èèyàn ṣe tó gbé ẹni ó ṣoore, bàbá mi ní yóò kẹsàn, ẹni ó ṣèkejì náà, bàbá mi ní yóò gbẹ̀sán. Ọmọ Nàìjíríà, lórúkọ alága ìgbìmọ̀ tó ń mójútó àjọ yìí, Honourable Andrew Adéoyè Adélakùn, lórúkọ akọ̀wé àgbà àjọ yìí, Dókítà Samuel Adéníyì Ọ̀gẹ́lẹ́, lórúkọ adarí ètò gbogbo fún àjọ yìí, pharmacist Sùnmọ́nù apò ògùn òyìnbó Sùnmọ́nù, àti Ṣẹ́gun Ọdẹ́wùmí tó jẹ́ information officer ní fún àjọ yìí ni mò ń kí n káàbọ̀ sórí ètò tá a pè ní ìlera lẹ́sẹ̀ kùkú fún tèní. Ọmọ Nàìjíríà, Ìṣọ̀lá Akẹ́rẹ̀mí Olékèká ló kọ́ mi o. Mo tún ti gbé ká yín mọ́lé ní ràbájì gan fún tèní. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ìyọ̀ǹda ojú òpó yìí. Àjọ yìí wà ní òpópónà tó lọ sílùú Gbọ̀ngàn látòṣogbo. Wọ́n ń pe àdúgbò kan ní Áfíríkà. Èèyàn tẹ́ bá ti ń lọ sí Àbẹ̀rẹ̀, ẹ̀yà kan wọ ọwọ́ àlàáfíà yìí, tẹ́ bá ti dé yànnà ṣùbẹ́ẹ̀bù síwájú díẹ̀, ọ̀ọ́lù àwọn ọ̀sándò Lọ́wọ́ àlàáfíà ẹ̀rọ ọ̀nà eléruku kan tó gbẹ̀gbẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ bá ti yà síbẹ̀, ọ̀dọ̀ àwọn òyìnbó forísọ gbogbo tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nípa wọn, bẹ́ẹ̀ fẹ́ fòwe ṣe ìforúkọsílẹ̀ ni. Ṣùgbọ́n àjọ òyìnbó wọ́n ti ní ọ́fíìsì káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Báyẹ̀ ìjọba ìbílẹ̀ Òṣogbo lẹ́wà ní ẹ̀yẹ kà lọ sókè baálẹ̀ nínú káńsù. Bóyá lọ́n dá lóṣogbo ń bí ní ẹ̀yẹ kà lọ sí gbọ̀nà nínú káńsù wọn. Báyẹ̀ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ẹ̀yẹ lọ sí sẹkítírìàtì níkìrun. Gbogbo ìjọba ìbílẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni àjọ yìí ti ní ẹ̀ka tẹ́sí mọ́ bá àwọn aṣojú wọn ń bẹ̀. Even àwọn HMO, àwọn health maintenance officer, wọ́n wà káàkiri. Àwọn ni alágbàtà fún àjọ yìí tí wọ́n ń bá àwọn èèyàn dúnàdúrà ń gbòòrò wípé àǹfààní kan mọ̀ tí wa o, ẹ̀yẹ kan forúkọ sílẹ̀. Orí kan yóò ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú 12,000 náírà àti náírà 76, yìí ₦12,066 orí kan. Àwọn àpọ́nù kò níyàwó kọ̀ lọ́mọ yóò sì láǹfààní àti gba ìwòsàn fún odidi ọdún kan, tó fi dórí pé iṣẹ́ abẹ. Nǹkan kan ló ṣẹlẹ̀, ẹ̀ ń padà bọ̀ abẹ́ wọn. Ṣùgbọ́n wọ́n tún wá ní ètò fún ẹbí o tó ń pè ní ètí individual ni mo ti sọ, ti family package. Ẹbí kan, bàbá, ìyá àti ọmọ mẹ́rin, àwọn yẹn ó san ₦57,600. Àmẹ́fẹ̀ẹ̀fà yìí ni wọ́n ó sì fi káàdì lé lọ́wọ́ nígbà tí wọ́n bá ti ń kẹ́fìn pé ara ò sí yé mú. Ilé ìwòsàn tó bá wù yín fúnra yín lẹ́ẹ̀fọwọ́ ara yín mú. Àwọn ilé ìwòsàn kan ń bẹ nípínlẹ̀ yìí tó jẹ́ pé táwọn èèyàn bá gbọ́ wọ́n ní ha tí wọ́n bá ní lágbájá wà mẹ́wọ́n, hey, wàhálà dé o. Ọmọ Nàìjíríà wọ́n wà lára ibi tí OHIS tí wọ́n wà accredited lábẹ́ ètò yìí, pàápàá jùlọ ilé ìwòsàn LAUTECH ìgbà kan tó ti di Uni Ọ̀ṣun Teaching Hospital báyìí, ó wà lára wọn. Àtàsúbí àróni kẹkàn mọ́ káàdì yín lọ bẹ̀, ìwòsàn lẹ́gbọ̀n lẹ́yìn pé tí wọ́n bá fún yín lóògùn. Ṣùgbọ́n pé à ń ṣe tẹ́ẹ̀sì, àwọn ṣiṣẹ́ abẹ nìkan ọ̀fẹ́ lè yàn bá dé o, níwọ̀n bá àgbàtẹ́ ti wà lábẹ́ ìṣàkóso ètò yìí. Ṣùgbọ́n lórí òbẹ́ wọn fún yín lóògùn 5,000, ọmọ Nàìjíríà ẹ̀ kàn san ìdá mẹ́wàá tí í ṣe 500 náírà fi ₦500 pé lòun tẹ̀sán. Nǹkan kan ló ṣẹlẹ̀ níjọ́ kan sí ọ̀rẹ́ mi kan. Ìyàwó ẹ̀ ní ìṣòro kékeré kan, wọ́n ló ní kékeré kan tá ń pè ní appendix. Ó wá lọ ṣe iṣẹ́ abẹ ayọ̀kúrò ní ọmọ Nàìjíríà. Owó tí wọ́n gbà lọ́wọ́ wa ń gbà náà bíi 220 something thousand. Èmi náà mọ̀ dá gbogbo aládáwó tẹ́mi wá fẹ́ẹ́ pin. Mo wá ń bi àwọn aláṣẹ àjọ OHIS lè rè wípé ṣé tírú rẹ bá ṣẹlẹ̀ sí èèyàn, sí ọ̀fẹ́ lòun náà? Wọ́n lọ́fẹ̀ẹ́ ni, pé ara ń tí àwọn ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ mọ́ rèé tẹ́ fi dá àjọ yìí sílẹ̀, àjọ OHIS ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé àwíyé Òkè Balẹ̀ lóṣogbo la ṣe bẹ́ẹ̀ ta láǹfààní àti wà. Ọmọ Nàìjíríà, bá fún ìgbà àkọ́kọ́ tẹ̀yìn láǹfààní àti wòhárè, àjọ OHIS ló gbé ètò yìí kalẹ̀ wípé ká máa la àwọn èèyàn lọ́yẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó tẹ́lòmíì ń ná lérí wípé òun wá ìwòsàn kí, àwọn owó èyí ló yẹ ká máa kójọ láti fi ṣe ohun rere, ká má bàa kówó lé ìgbà àtù ọ̀rọ̀ gbà àtù nìkan kọ́, ká má kówó lé ọwọ́ tù gan fún rẹ̀. Ọmọ Nàìjíríà, torí pé àwọn èèyàn tó wà ń gbòòrò ọ̀pọ̀lọpọ̀ ní ńlá fi pè ẹ̀yìn tó rí sẹ́gi ọ̀là fún, torí ọ̀pọ̀lọpọ̀ tó wà ń gbòòrò tẹ̀ ń wò yìí, nǹkan sí àwọn èèyàn ẹlòmíín rún un mọ́ra ní pé gbà tí òkùnkùn sówó. Ẹni tẹ́ ẹ bá dá sí bí ó sì láǹfààní àti gba ìwòsàn tó péye, ẹ ti dá sí àti gbẹ́ gbádùn rẹ̀ nù. Ẹlòmíín ti ń ṣe àárẹ̀, ẹ wá fún olówó, owó èyí yọ̀mọ̀ fi wá làáfíà kíni. Ẹ̀yin kọ́kọ́ pèsè àlágbé ó ṣe láǹfààní sí ètò àlàáfíà kẹwàá, ẹni tó lálàáfíà ni ó ṣiṣẹ́, ni ó ronú wípé òun fẹ́ de láyìí, òun fẹ́ da tòkè nígbà tálàáfíà bá ń bẹ ni. Ọmọ Nàìjíríà, màá ṣe bẹ́ẹ̀, màá dé òkè lọ́hùn wò náà. Mo fẹ́ dá ìtọ́mì kí n gbọ́ ọ̀rọ̀ tí akọ̀wé àgbà fún àjọ yìí tí wọ́n ìmọ̀ràn tí wọ́n gbà wá lẹ́yìn. Mo wá ń padà bọ̀, ọmọ Nàìjíríà, mò ń bọ̀.
Ìbò Adéníyì Ọ̀gíní, èmi náà ni mo ń jẹ́ akọ̀wé àgbà fún àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti jẹ àǹfààní bàǹtàbàǹtà ètò wà nínú scheme wa, 12,000 àti náírà 76 péré lé ẹnìkan ó san tí ó sì jàǹfààní ètò yìí ní gbogbo ọdún kan. Àwọn àǹfààní tó wà ń bẹ̀ sì pọ̀. Nínú ẹ̀ láti rí iṣẹ́ abẹ, ẹni fẹ́ yọ ọkùnrin ni, ẹni fẹ́ yọ appendix ni, ẹni fẹ́ ṣiṣẹ́, oríṣiríṣi àǹfààní ló wà. Yàtọ̀ sí wípé ẹnu mi ni, ẹ̀dọ̀ rìn mí ni, gbogbo ẹ̀ pátá, typhoid ni o, malaria ni o, pneumonia ni o, gbogbo ẹ̀ ló wà covered.
Nínú nǹkan tá a sọ yìí, nínú àǹfààní tó wà lábẹ́ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tá ń pè ní OHIS. Ṣùgbọ́n ẹni bá ti ní káàdì OHIS lọ́wọ́, èyí tá ń pè ní adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, tó bá ti ní káàdì lọ́wọ́, káàdì rẹ̀ ló á máa mú lọ, ọkàn rẹ̀ á balẹ̀, torí wípé kò sóhun tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ètò ìlera yìí ni o, tó bá ti ní káàdì rẹ̀ lọ́wọ́, wàá máa rẹ́rìn lọ sí ilé ìwòsàn èyí tí o bá mú ni. Ilé ìwòsàn wọn sì pọ̀, kì í ṣe ti ìjọba nìkan, a ní tìjọba, a ní taládàáni, èyí tó bá wù ẹ́ nínú àwọn tá a ti fòǹtẹ̀ jẹ́ wípé àwọn wọ̀nyí o, wọ́n kájú òṣùwọ̀n láti máa pèsè ètò ìlera lábẹ́ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Tó bá ti mú èyí tó súnmọ́ ẹ, èyí tó fẹ́ràn, wàá máa lọ bẹ̀, káàdì ló á mú lọ. Tó bá sì débẹ̀, tó bá dúgbò nǹkan tó bá ṣe fẹ́ ṣe tán, èló ló á san? Ìdá 10 lórí oògùn, kì í ṣe ìdá 10 lórí gbogbo ìtọ́jú o, ìdá 10 lórí oògùn pátá. Ẹlòmíì tó yẹ pé tẹ́lẹ̀ 5,000, 6,000 ló san, tó bá dé wọ́n á ní kó lọ san 80 náírà, 400 naira àbí 300 naira. A rí wípé ó rọrùn wọ̀kúwọ́kú.
Káàbọ̀ padà, ọmọ Nàìjíríà. Ohun tá à ń láǹfààní àti gbéyẹ̀wò náà ni pé à ń pe àwọn tí orí ṣẹ́gi ọlà fún ní àwùjọ láti jẹ́ wípé kí wọ́n ṣe onígbọ̀wọ́ àwọn èèyàn. La fi kí bàbá wa kábíyèsí Arágbìjì ti ìlú Ìrágbìjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú Ìrágbìjì ló jẹ́ pé Arágbìjì ni Ọlọ́run lò láti ṣe ìforúkọ wọn sílẹ̀, pàápàá jùlọ àwọn arúgbó tí wọ́n wà nínú ìlú Ìrágbìjì. Arágbìjì gbìyànjú. Bàbá wa kábíyèsí Ọlábòmí, ẹ̀yin náà ò ní sàárẹ̀ lágbára àláwùrà mi. Bẹ́ẹ̀ là ń kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Benedict Olúgbóyèga Àlàbí. Ìgbà tí àjọ yìí bẹ̀rẹ̀, àwọn náà nílùú Ìkirè, àwọn gbọ́dọ̀ ran àwọn èèyàn, pàápàá jùlọ àwọn opó àtàwọn àgbàlagbà lọ́wọ́ láti láǹfààní sí à ń gba ìwòsàn lọ́fẹ̀ẹ́ fún odidi ọdún kan. Wọ́n ṣe onígbọ̀wọ́ àwọn èèyàn 300. Àwọn tó rí ṣẹ́gi ọlà fún nípínlẹ̀ yìí, wọ́n yìí ṣe àwàdà. Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé wọn ò rọ́wọ́ rí, vulnerable ni wọ́n ń pè wọ́n. Bá a ṣe ní wípé àjọ yìí wọ́n ti ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀n ipá ọ̀lẹ́ká, ṣùgbọ́n náà àwọn kan ń bẹ tó jẹ́ pé ìmù kó ṣe 5,000 náírà, ipá àwọn ò ká. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ó kọjá òye ẹ̀dá. Àwọn kan sì ń bẹ ní ọ̀rọ̀ bàbá mi, bàbá mi ní Ọlọ́run ò pín déédéé. Ọláwọn kan ń bẹ, Ọlọ́run kó ẹran tí ò léegun sọ́dọ̀ wọn, àwọn kan bẹ egun níwájú tiẹ̀. Ọláwọn kan tiẹ̀ ń bẹ, bàbá mi láwọn kan bẹ wọn ò tiẹ̀ ní nǹkan kan wájú. Ó ní kì í àwọn tí wọn ò ní nǹkan kan wájú yìí, kì í ṣe wípé wọ́n ṣe Elédùmarè, ṣùgbọ́n Ọlọ́run ọba mi kàn fi ń dá ọlá ni pé mo fẹ́ fi dára tó wù mí tí ò sẹ́yìn tí ó mú. Ọlọ́run ọba mi tó ò fi mí dára tó wù mí, tó ò fi mí dára tí ó pa mí lẹ́kún pọ̀mọ̀ yìí o. Ẹ̀ la fi ń pe àwọn tí orí ṣẹ́gi ọlà fún láwùjọ yìí pé ẹ̀jẹ̀ ara àwọn èèyàn tó kù díẹ̀ káàtó lọ́wọ́ láwùjọ wa. Àjọ yìí ti balẹ̀, iṣẹ́ ti dènà. Àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun ti ń gbádùn àjọ yìí. Láyé àjẹjọ tí mo kúrò lórí ètò, ìpè tí mo gbà káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ń ṣàdúrà. Mo wá sọ fún ẹ, ẹ kàn èmi ń kéré iṣẹ́ ni. Àdúrà tẹ̀yìn ṣe yìí, àwọn tí wọ́n lo initiative wọn, tí wọ́n rò ó pé ó yẹ kí nǹkan báyìí ó ṣẹlẹ̀, torí pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lóòótọ́ wọn ní gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àjọ yìí sí òfin ló gbé kalẹ̀, ṣùgbọ́n tí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe bẹ́ẹ̀ ó yàtọ̀, wọ́n tayọ lẹ́gbẹ́, wọn gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n tún gbà wò bọ̀. Torí bá méjì kọ́, ìdí ni wípé àjọ yìí gbé ìgbésẹ̀ láti kẹ́ káàkiri gbogbo ìgbèríko tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun láti wò bí ọrọ̀ ajé àwọn èèyàn ṣe rí, kó tó di pé wọ́n fix iye tí àwọn èèyàn máa san. Ìgbà tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kọ́kọ́ dé, tí wọ́n sọ ni pé orí kan kàjẹ́ kó máa san 52,000. Ṣùgbọ́n nígbà náà, ohun tí wọ́n wò ní ọrọ̀ ajé tí ń bẹ ní Òṣogbo, Iléṣà, Ilé-Ifẹ̀, wọn mọ̀ yí pé àwọn kan ń bẹ ní Àmúlà lóko Ifẹ̀, àwọn kan ń bẹ ní Ìdíyá nífọ̀n òròlú, torí pé oko ọ̀pọ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ètí wọ́n wá sọ fún wọn ni pé ẹ lọ sí gbogbo ògbèríko ni, ẹ má wo ọrọ̀ ajé tìgboro. Àgbàtọ̀ ìwò nígboro tẹ́ ẹ wà, àwọn nǹkan bẹ ọlọ́kadà ní ẹ̀, ẹni tí ń ṣiṣẹ́ òòjọ́ tí ń wá owó tí ó fi jẹun lẹ́wàá sọ pé yóò san 50, kò ní sọ fún yín pé 50 kíni. Ṣùgbọ́n bàtí wọ́n á padà dé, tí wọ́n kiri gbogbo ògbèríko, tí wọ́n mẹ́ọ̀ bí àwọn èèyàn ṣe ń gbé ayé, ni wọ́n á rí i pé ah, òótọ́ mọ̀ nǹkan náà. Ibẹ̀ ni wọ́n ti break ẹ̀ sí ₦12,066, wípé téèyàn bá ti lè ṣe ìforúkọsílẹ̀ Yóò láǹfààní àti gba ìwòsàn ọ̀fẹ́ fún odidi ọdún kan, tí wọ́n ṣe ti ẹbí ní 57,600. Ẹ wá gbọ́ o, ṣé ẹni bẹ́ẹ̀ ti ṣe yìí, wọ́n tún wá sọ yìí pé kì í ṣe ilé ìwòsàn ìjọba nìkan o. Tá bá sì ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú wọn, ẹ̀ mú passport, èyí ò photograph ẹ̀ pélébé pélébé ẹ̀ mú lọ́wọ́, wọ́n sì fún yín ní fọ́ọ̀mù ẹ̀ fi ilẹ̀. Wọ́n wá sọ pé ìlú wo lẹ̀ ń gbé, ẹ wo ilé ìwòsàn tó bá súnmọ́ yín, tó bá yẹ pé tìjọba lẹ́ẹ̀mú fúnra yín lẹ́ẹ̀mú, tó yẹ pé taládàáni náà ni. Fún àpẹẹrẹ, bóyá èèyàn wà nílùú Ìlobù, wọ́n wá wò wípé ó ṣe ìforúkọsílẹ̀, wọ́n wá nílé ìwòsàn wo ló wù ọ́? Ṣẹ̀sìn àwọn ilé ìwòsàn tó wà ń lò kọ́mọ́dà bí ìgbà tí èèyàn ń dákọ̀ à ń ṣe ìpolówó fúnra ẹ̀ ní ọ̀fọ̀ owó èèyàn. Wọ́n á sọ pé àwọn ilé ìwòsàn tó wà accredited lábẹ́ ètò èrè, mú yìí tó bá wù ọ́. Bóyá èèyàn wà nílùú Ìwó, àwọn ilé ìwòsàn ìjọba àti taládàáni tó wà ń bẹ, fúnra ẹ̀ lọ́mù. Báyà ló ṣògbọ́n bí ni ó wọ̀ ọ́, o lè mú LAUTECH tó ti di Uni Ọ̀ṣun Teaching Hospital báyìí, o lè bá Súbíàró, kò kàn rí pé bóyá ara ń ṣe bí ìbàjò, ó sì mú káàdì ẹ̀, ó kọrí síbẹ̀, ó sì wọ́n ṣe ìtọ́jú ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì ní san kọ́bọ̀, lẹ́yìn wípé owó ìdámẹ́wàá lórí oògùn, oògùn nìkan ni o. Bóyá wọ́n fún ọ ní oògùn 5,000 náírà fún àpẹẹrẹ ni o, ó san àpò méjì àbọ̀, ₦500. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ wa níjò òní, ọ̀rọ̀ bí ọ̀sẹ̀ 3 lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ilé ìwòsàn yìí súnmọ́ àdúgbò yìí, Òṣogbo Teaching, Òṣogbo Central Hospital mbẹ́ ni tó súnmọ́ àdúgbò tá a wà yìí. Wọ́n á pè wípé ọ̀rẹ́ wa, ìyàwó ẹ̀ bímọ, ìbejì ló bí, ṣùgbọ́n àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ràn án lọ́wọ́ láti ṣiṣẹ́ abẹ fún un láti gbé ọmọ jáde nínú ẹ̀ ni. Ó wá pè wá, alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dún ló tiẹ̀ kọ́kọ́ pè amọ̀ fún Barrister Adégòkè, Barrister Adégòkè. Òun ló wá pè mí wípé Olóyìnká, sọ ọmọ ẹni báwo sọ wípé ìwọ ọ̀rẹ́ òun ní ọmọ níbẹ̀ ni alága olóòlò òun wà ní central. Mo ló ti pè mí náà, èmi mo ní kó pè é lọ. Ok, ọ̀dà o, gbẹ̀yàn báyìí ti bímọ bẹ́ẹ̀ pé bèjì wọ́n tún ran iṣẹ́ abẹ́ni pé bíi 250,000, 300 money. Wọn lára mẹ́, ṣùgbọ́n gbà tọ́lọ́hún ó ṣeun, àṣé ọ̀rẹ́ mi, ìgbà tí ó bẹ̀rẹ̀ mi ti ń sọ fún un pé ọjọ́ ṣèfowókọ́lẹ̀ pẹ̀lú àjọ yìí, torí pé a máa sọ yìí pé bóró báyìí ní ọmọ kọ́ lọ tìpà mẹ́rù. Nígbà tí ó ṣẹlẹ̀, ìgbà tá a délé ìwòsàn, alága bá pè, nígbà tá a débẹ̀, nígbà táwọn onímọ̀ sí gbogbo tí wọ́n ṣe fún, nígbà tí wọ́n sì wó kalẹ̀, ẹ bá ní yóò san ₦11,600. Alága wa wojú mi pé olóyìnká, 11,600 ní ọmọ kan. Ọmọ alága, mo ló ti gbọ́n tiẹ̀ ní, mo ló ti ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú àjọ OHIS. Wọ́n mo lówó tí wọ́n ní yóò sàn yín gan lórí bóyá nǹkan tó rà tó oògùn ńlọ́wọ́ àmẹ́ sẹ́sì mọ̀ yín pé ẹni tí ò bá ti gbọ́n báyìí ńlá àwẹ̀ máa gbò. Wọn náà gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú àjọ OHIS. Owó sékẹ́lẹ́ tá a sàn yìí, torí pé ìbàdò tàbí àárẹ̀ kì í sọ fún èèyàn kó tó dé, pàjáwìrì ní bẹ́ẹ̀ dà. Bó sì béèrè yìí pé àwọn kan bẹ, wọ́n sọ pé àwọn ò kì í sàárẹ̀, táwọn máa fowó kọ́ bí wà táwọn waste ẹ̀ ní. Adarí ètò gbogbo ní fún àjọ ìwà sọ fún mi pé olólè gíga sọ pé òun sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Mo ní ẹ sọ. Ó ní kò sẹ́ni tí kì í ṣe àárẹ̀, ó nítorí pé àárẹ̀ ò kì í ṣe òkúta. Ó ní ṣùgbọ́n ẹlòmíì máa ń rò pé lódìdí ọdún kan òun lè má sí kì í. Ó ní tá a bá rí pé ẹlòmíì wọ́n sọ pé bá a kólé àjọ ṣàwàdà, kọ́dà àjọ ṣe fàájì ń bì lánàá ni, nígbà tí yóò dùn láago 3 òru, ẹ sọ fún wa pé bá a kólé jáde lẹ́yìn. Ó nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kì í mọ bí ìlera ara wọn ṣe wà ní. Ó lẹ́ni tó sọ wípé òun kì í sì kì í yẹn, ó ní kí n sọ fún un pé kó lọ sílé ìwòsàn, kó lọ ṣe medical check up. Ó ní tó bá ṣe àyẹ̀wò ara yìí, àwọn onímọ̀ ṣègùn òyìnbó lè sọ fún un wípé ibi báyìí ló kù sí, èyí ni ọmọ jẹ, èyí ni ò gbọ́dọ̀ mú. Ó ní tó bá sì ti ń gbé ọlẹ́lòmíín bẹ tó yẹ pé bórí bá ń fọ́, yóò lọ máa lo oògùn orí fọ́. Ó ní kì í ṣe oògùn orí fọ́, kí ló fa orí fífọ́ yìí? Ìlọ yẹ kéèyàn ó gbájúmọ́ ọmọ Nàìjíríà. Kó tó di pé màá máa lọ, màá ṣe bẹ́ẹ̀, màá dé òkè lọ́run láti gbọ́ ìmọ̀ràn lẹ́nu akọ̀wé àgbà fún àjọ yìí. Lẹ́yìn ìgbà tá a bá wá padà dé, à ṣe bẹ́ẹ̀, à máa fara pé à ń lọ. Ṣùgbọ́n ẹjọ́ yìí ò dá ojú òpó OHIS fún yín. Nọ́mbà yìí special number nítorí ẹlòmíràn máa wòye pé nọ́mbà tí wọ́n ń pè pé pèsè lè sì correct báyìí. Wò ó, méje ń tàn ọ́, ọ correct, ṣùgbọ́n special number ni yóò gùn ju èyí tí ìwọ ń lò lọ. Torí nígbà tá a bá pè é lómi, nọ́mbà yìí gùn pé kò correct, ọ correct o, torí pé special number ni. Nọ́mbà tẹ́lẹ̀ pé àjọ OHIS sí rèé: 070002255 64470. Akọ̀wé àgbà náà, mò ń padà bọ̀.
Ọ̀gíní, èmi náà ni mo ń jẹ́ akọ̀wé àgbà fún àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti jẹ àǹfààní bàǹtàbàǹtà ètò wà nínú scheme àti náírà 76 péré lé ẹnìkan ó san tí ó sì jàǹfààní ètò yìí ní gbogbo ọdún kan. Àwọn àǹfààní tó wà ń bẹ̀ sì pọ̀. Nínú ẹ̀ láti rí iṣẹ́ abẹ, ẹni fẹ́ yọ ọkùnrin ni, ẹni fẹ́ yọ appendix ni, ẹni fẹ́ ṣiṣẹ́, oríṣiríṣi àǹfààní ló wà. Yàtọ̀ sí wípé inú mi ni, ẹ̀dọ̀ rìn mí ni, gbogbo ẹ̀ pátá, typhoid ni o, malaria ni o, pneumonia ni o, gbogbo ẹ̀ ló wà covered nínú nǹkan tá a sọ yìí, nínú àǹfààní tó wà lábẹ́ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tá ń pè ní OEC. Ṣùgbọ́n ẹni bá ti ní káàdì OEC lọ́wọ́, èyí tá ń pè ní adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, tó bá ti ní káàdì lọ́wọ́, káàdì rẹ̀ lọ́ á máa mú lọ, ọkàn rẹ̀ á balẹ̀, torí wípé kò sóhun tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ètò ìlera yìí ni o, tó bá ti ní káàdì ẹ lọ́wọ́, wàá máa rẹ́rìn lọ sí ilé ìwòsàn èyí tí o bá mú ni. Ilé ìwòsàn wọn sì pọ̀, kì í ṣe ti ìjọba nìkan, a ní tìjọba, a ní taládàáni, èyí tó bá wù ẹ́ nínú àwọn tá a ti fòǹtẹ̀ jẹ́ wípé àwọn wọ̀nyí o, wọ́n kájú òṣùwọ̀n láti máa pèsè ètò ìlera lábẹ́ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Tó bá ti mú ètò súnmọ́ ẹ, èyí tó fẹ́ràn, wàá máa lọ bẹ̀, káàdì lọ́ọ́ mú lọ. Tó bá sì débẹ̀, tó bá dúgbò nǹkan tó bá ṣe fẹ́ ṣe tán, èló lọ́ọ́ san? Ìdá 10 lórí oògùn, kì í ṣe ìdá 10 lórí gbogbo ìtọ́jú o, ìdá 10 lórí oògùn pátá. Ẹlòmíì tó pé tẹ́lẹ̀ 5,000, 6,000 ló san, tó bá dé wà ní kó lọ san 80 náírà, ₦400 àbí ₦300. Àrí wípé ó rọrùn wọ̀kúwọ́kú.
Bó ṣe jẹ́ lẹ́ẹ̀gbọ́n àwọn mo ti wáde ètò fún tèmi lórúkọ alága ìgbìmọ̀ tó ń mójútó àjọ ìrànlọ́wọ́ Andrew Adóyè Adélakùn, lórúkọ akọ̀wé àgbà dókítà méjì, Dókítà Samuel Adeniyi Ọ̀gẹ́dẹ́, lórúkọ adarí ètò gbogbo fún àjọ yìí, pharmacist apò ògùn òyìnbó Sùnmọ́nù, àti ọ̀rẹ́ wa Ṣẹ́gun Ọdẹ́wìn tó jẹ́ information officer, Ìṣọlá Akẹ́rẹ̀mí Olókìnkà lórúkọ mi. Àtọ́ pàdé tó bá di ọjọ́ 8, torí pé tá a bá ti ń fi àparí sun àlejò báyìí, òun ilé tó lọ́nu mò ń lọ ló bu báyìí o. Lágbára aláwòrán àbí mo fi sínú ayọ̀ ǹgbà tí ń bàdé lọ́jọ́ 8, n ò ní báyìí nínú ìbànújẹ́ ńgbà tá a bá pàdé lọ́jọ́ 8, orin hallelujah láàjọ máa kọ. Ó di ọjọ́ 8.
Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o. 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 Ká fọwọ́sowọ́pọ̀, ká fìfẹ́ bára lò. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ o.
Truer words were never spoken. The less you associate with some people, the more your life will improve. Anytime you tolerate mediocrity in others, it increases your mediocrity. An important attribute in successful people is their impatience with negative thinking and negative acting people. As you grow, your associates will change. Some of your friends will not want you to go on. They will want you to stay where they are. Friends that don't help you climb will want you to crawl. Your friends will stretch your vision or choke your dream. Those that don't increase you will eventually decrease you. Consider this. Never receive counsel from unproductive people. Never discuss your problems with someone incapable of contributing to the solution, because those who never succeed themselves are always first to tell you how. Not everyone has a right to speak into your life. You are certain to get the worst of the bargain when you exchange ideas with the wrong person. Don't follow anyone who's not going anywhere. With some people, you spend an evening. With others, you invest it. Be careful where you stop to inquire for directions along the road of life. Wise is the person who fortifies his life with the right friendships. If you run with wolves, you will learn how to howl. But if you associate with eagles, You will learn how to soar to great heights. A mirror reflects a man's face, but what he is really like is shown by the kind of friends he chooses. The simple but true fact of life is that you become like those with whom you closely associate, for the good and the bad. Note, be not mistaken. This is applicable to family as well as friends. Yes, do love, appreciate, and be thankful for your family, for they will always be your family, no matter what. Just know that they are human first, and though they are family to you, they may be a friend to someone else and will fit somewhere in the criteria above. In prosperity, our friends know us. In adversity, we know our friends. Never make someone a priority when you are only an option for them. If you are going to achieve excellence in big things, you develop the habit.
Welcome to another beautiful episode of Maxi Health, where your health comes first. Artificial fats. Artificial fats are harmful, man-made fats that affect the heart, and also they are highly inflammable. So it is advisable to avoid any form of artificial fat. Welcome to Maxi Health, and today we have a lot of package in store for you. Sit back and relax. The program continues shortly. This is the Ask Your Doctor segment where our doctor asks questions being sent in by our viewer out there. Sit back and relax. The program continues shortly.
Welcome back. You're still watching Maxi Health, where your health comes first. And this is the Ask Your Doctor segment of the program. And my very first question for this week says, "Hello, doctor. How is PID treated?" Okay, well, PID, which is pelvic inflammatory disease, I cannot prescribe drugs to you. I always say that you can't start mentioning names of drugs on air. So please visit a doctor for proper treatment. For proper, not, I did not say visit a chemist. You understand me? No. Visit a doctor. When you visit a doctor, the doctor will be able to refer you to a good pharmacist, and then you can get your best medication to be able to use, okay? So please visit a doctor for proper treatment, okay? All right, next question. Good day, ma. I had a miscarriage in February this year, and since then I have not been able to conceive. And also, I have not seen my monthly flow since last month. I do not know what to do. Please help me. Okay, she had miscarriage in February, and since then she's been trying to conceive and she has not seen her monthly flow. Okay, first and foremost, I would advise you to please run an hormonal profile test and run a swab culture. Let's be sure that everything is fine with your hormones, that your hormones is balanced. And also, let's also be sure that you have not come in contact with infection that assists your menstruation, okay? So please run an hormonal profile test and at the same time run a culture test and get back to your doctor or put the number on the screen and give us a call as soon as the results are ready, okay? All right. Next question. Please, ma, if my son wants to urinate, he's always pushing his body. Okay, that's a fine question. I don't understand that. If my son wants to urinate, he's always pushing his body. Ah, well, I think you put it up on the screen and you need to call me and explain better. I don't understand what you mean by pushing his body. So pick the number on the screen and give me a call, okay? All right, thank you. All right, next question. Please, doctor, I gave birth to my first daughter successfully without operation, but my second baby was delivered through operation. Now I'm pregnant again and I'm scared because I did not want to be operated on again. Please, what can I do? I need your advice. Well, it is your doctor that will be in the best position to be able to give you the advice on what to do for this, because there must have been a reason why you were operated on for the second pregnancy. But do not worry, calm down. You understand me? Be prayerful, then calm down. You understand? So don't put your mind at the fact that you want to go and run a surgery again. No. By God's grace, I pray that you have a normal delivery, okay? So just calm down and then, but your doctor will be in the best position to be able to tell you if it is a surgery or is a normal delivery that will be fine for you. What matters most important is that you should be okay and your baby should be okay, okay? So I wish you safe delivery and full-term pregnancy in Jesus' name, all right? Okay, next question. Hi, doctor. I always have pain in my stomach whenever I'm having my flu. What can I do? I've been taking drugs, but my friend said I should stop taking the drug. Yes, why you be taking drugs? If you're what kind of pain? And that means you have maybe menstrual pain. Are you just taking the pain? Who gave you the drugs that you are taking? I'm sure it's on your own prescription by yourself. Please visit a doctor. If you're having any form, see, most times I advise people, don't do self-medication. You understand me? You don't know whether what you're taking might later affect you in future when you want to start having babies, or it might even just have any form of negative effect on you. Basically, I would advise you to do what? Please visit a doctor, and then your doctor will be able to tell you what to use, and then you will be pain-free without any stress, okay? All right. Next question. Hello, doctor. Please, I have been having this whitish discharge that smells like rotten egg. Please, what could be the cause? All right. If you're having this kind of smell, that means you have an infection. So I will advise you. She says she has whitish discharge, but it smells like rotten egg. That means the infection has been in your body system for a long time. So I advise you to run a culture test, a swab culture test most importantly, and then get your treatment as soon as your result is out. Next question. Hello, doctor. I have infection and mouth odor. What do I do? You need to see a doctor for treatment. You understand me? Infection, it is because of the infection that you're having the symptom of the mouth odor. You know, when it has gotten to a level of you having mouth odor as a result of infection, that means the infection has really stayed in your body system for a very long time. You understand me? So what you need to do right now is not self-medication. You need to see a doctor. See a doctor that will prescribe the best medication for you. And for the type of infection, I'm sure for you to say you have infection, I'm sure you have done a test, although you didn't tell us the name of the infection yet. And if you are just assuming that you have an infection, please get to a good laboratory and run a culture test so that we can be able to know the type of infection it is, and your doctor will be in the best position to be able to prescribe the best medication for you to be able to use, okay? All right, next question. Please, what food can make someone fresh? And I always see my monthly flow unexpectedly. What can I do? Thank you. Any type of fruits can make you fresh, oh, because that's why they advise you to take fruits. As you are taking your daily food, have fruits at the side. Any type of fruit, whether it is orange, pawpaw, apple, any type of fruits. Fruits generally makes you healthy. So you can take any type of fruit and then you remain fresh. Then for you to be seeing your monthly flow unexpectedly, I don't want to believe that. I want to believe that probably you don't know how to calculate when you are, how many days cycle you have. So you feel that maybe because you see it on the first today, then when you see it again, maybe you see it on the 28th, maybe another 28th, you say, so maybe probably what you are thinking in your mind that you should be seeing it at a particular date of every month. No, if you don't have up to 31 day cycle, you